Mọ̀ pé ṣé àkọni ní í ṣe. Ẹni bá pẹ́ kí ní í ṣe kí ní ọ̀hún ò tiẹ̀ jọjú. Ẹ pé kó bọ́ bẹ́ẹ̀ kó dàn wò ná. Ohun tẹ́nì kankan ò ṣe rí, ohun tẹ́dà láyé kankan ò dánwò rí. Ká dáná fòdìdí ọ̀sán 4 pẹ̀lú òru 4 láì jókòó láì bẹ̀rẹ̀ ṣẹṣẹ́ kékeré àní. Èmi kí ọmọ tún sa ọ̀pọ̀ òkú sẹ́, òkú gboyà, òkú fọmọ bí irin ṣe. Guinness World Record ọ̀hún ó break rẹ̀, ó gbà fi ọ̀hún wálé lọ́lọ́ Olódùmarè ọba. Gbogbo àwọn ọmọ Nàìjíríà ń bẹ lẹ́yìn rẹ̀, à ń rùtù fún ọmọ lọ, kò sí fòyà rárá. Wọn ò bá ti wá kí ọ ti pẹ́ omi bí n ló fẹ́ kọ̀ ọjọ́ ká lọ. Go Hilda, go Hilda, go Hilda